Pasuma Wonder. Tí bárabá tí bárabá tí bá gbọ́ pé Ọlọ́run lè ju ta ló ń gbé mú.
Ọlọ́run ń ṣe bẹ́ẹ̀ àwa gan dúpẹ́ lórí fi ń pélé sí ẹ̀rí kó tọpẹ́ o, ọlọ́run tó ṣe bẹ̀ẹ̀bẹ̀ ò dádúró ni.
Oríṣiríṣi làwọn olórin fújì nílẹ̀ yìí, lóríṣiríṣi náà sì làwọn olólùfẹ́ wọn. Àwọn kan ó máa ṣe ti K1 The Ultimate Arabambi, àwọn kan ó máa ṣe ti Alhaji Wasiu Alabi Pasuma, àwọn kan ó máa ṣe ti King Dr. Saheed Òṣùpá Akórèdé, àwọn kan ó máa ṣe ti Sule Alao Malaika. Ohun tí kálukú àwọn olólùfẹ́ tí wọ́n fi ń fẹ́ onífújì tí wọ́n nífẹ̀ẹ́ sí, àwọn ni wọ́n lè sọ, àwọn ni wọ́n sì mọ̀. Nínú fídíò yìí, a fẹ́ bójú wo àwọn onífújì méjì jàǹkànjàǹkàn kan, ìyẹn King Dr. Saheed Òṣùpá Akórèdé ọba orin àti Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá Pasuma Wonder, àti àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ àwọn méjèèjì láàrin àwọn òṣèré Yorùbá wa. Ẹ máa bá wa ká lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ mú un látòrí àwọn olólùfẹ́ Alhaji King Dr. Saheed Òṣùpá ọba ńlá ọba orin. Lára àwọn onítíátà Yorùbá èyí tí wọ́n fẹ́ràn Saheed Òṣùpá púpọ̀ ní ìlúmọ̀ọ́ká adẹ́rìn-pòṣónú Ọláníyì Àfọ̀njá, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí Sanyẹ̀rì. Sanyẹ̀rì kì í fi bò ní gbogbo ibi, kódà tó fi dénú àwọn eré èyí tó bá ń kópa nínú ẹ̀ ló jẹ́ orin Saheed Òṣùpá kì í sábà wọ́n lẹ́nu ẹ̀. Nínú orin Saheed Òṣùpá kan ló ti kí Àfọ̀njá Sanyẹ̀rì tó ní: "Ó mọ Sanyẹ̀rì tó ń sọ nígboro tó fi mílíkì méjì mú màtínà kan, ó mọ Sanyẹ̀rì tán sọ pé kọlà tó parí." Sanyẹ̀rì fẹ́ràn King Dr. Saheed Òṣùpá púpọ̀, bó tilẹ̀ jẹ́ wípé kò mú Alhaji Wasiu Alabi Pasuma lọ́tàá, ṣùgbọ́n bí tí wù kó rí, a máa ń súnmọ́ra wa jura wa lọ. Lára àwọn onítíátà tó tún fẹ́ràn King Dr. Saheed Òṣùpá dọ́kàn ní òṣèrékùnrin kan tí wọ́n ń pè ní Làlá. Ìlúmọ̀ọ́ká ní Làlá, a máa kó ipa oníjàgídíjàgan, adigunjalè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú eré. Làlá àti King Dr. Saheed Òṣùpá ti wà láti ọjọ́ tó ti pẹ́, kódà kó tó di wípé wọ́n fi Saheed Òṣùpá jẹ ọba orin ní Làlá ti wà pẹ̀lú Saheed Òṣùpá, tí àárín àwọn méjèèjì sì gún dáadáa kódà títí lọ di òní olónìí. Lára àwọn òṣèré Yorùbá tó tún fẹ́ràn Saheed Òṣùpá púpọ̀ ní òṣèrébìnrin tí wọ́n ń pè ní Rónkẹ́ Òjó, ẹni tí gbogbo ayé mọ̀ sí Rónkẹ́ Òṣòdì Òkè. Ó fi ara hàn nínú live play Saheed Òṣùpá kan èyí tó pè ní Fuji Theatre, níbi tí Rónkẹ́ Òjó, ìyẹn Rónkẹ́ Òṣòdì Òkè, ti gba microphone tó sì bẹ̀rẹ̀ sí ní kọ oríṣiríṣi orin Saheed Òṣùpá èyí tó nífẹ̀ẹ́ sí. Lọ́jọ́ náà ní Rónkẹ́ Òṣòdì Òkè sọ wípé lóòótọ́ lóòótọ́ àti nítọ̀rọ̀ òdodo, ọba orin ni King Dr. Saheed Òṣùpá. Lára àwọn ìlúmọ̀ọ́ká òṣèré Yorùbá tó jẹ́ olólùfẹ́ Saheed Òṣùpá ní Alhaji Yinka Quadri. Yinka Quadri pàápàá kò fi bò nígbàkigbà ìyẹn ìfẹ́ tó ní sí King Dr. Saheed Òṣùpá. Lọ́jọ́ ìbí Yinka Quadri kan èyí tó ṣe ní bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Saheed Òṣùpá ló pè láti wá kọrin níbẹ̀. Live play tí Saheed Òṣùpá ṣe níbi birthday náà ni wọ́n pè ní Fuji Theatre, ìyẹn níbi tó ti kọrin Kọ́kọ́rọ́ Alátẹ fún Fathia Balogun. Ẹ jẹ́ ká wá kọjá lọ sọ́dọ̀ àwọn olólùfẹ́ ọ̀gá ńlá Fuji, Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá Pasuma Wonder. Lára àwọn tá a mọ̀ wípé wọ́n nífẹ̀ẹ́ Pasuma Wonder dọ́kàndọ́kàn ní Sọjí ọmọ Bánkẹ́, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí SOJ. Ìlúmọ̀ọ́ká òṣèré kan ní SOJ, Sọjí ọmọ Bánkẹ́, tó sì jẹ́ wípé ó ti wà pẹ̀lú Alhaji Pasuma Wonder láti ọjọ́ tó ti pẹ́. Sọjí ọmọ Bánkẹ́ àti Ifánkálelúyà ni wọ́n gbé Saheed Òṣùpá àti Pasuma Wonder láti jọ wá ṣe orin papọ̀, èyí tí wọ́n pe live play náà ní Combination àti Combination Extra. Sọjí ọmọ Bánkẹ́ kò fi bò ní gbogbo ibi wípé olólùfẹ́ Alhaji Pasuma Wonder ni òun ń ṣe. Kódà lásìkò tí ìyá Pasuma kú, Sọjí ọmọ Bánkẹ́ ṣe bẹbẹ níbẹ̀, ó sì pẹ̀lú àwọn òṣèré èyí tí wọ́n tètè dé ọ̀dọ̀ Pasuma láti ṣùgbà rẹ̀ lásìkò náà. A kò sì lè máa dárúkọ àwọn onítíátà tí wọ́n jẹ́ olólùfẹ́ Alhaji Pasuma Wonder ká má dárúkọ Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́. Lára àwọn onítíátà tí wọ́n nífẹ̀ẹ́ Pasuma dọ́kàndọ́kàn ní Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́. Kódà lásìkò kan tí aáwọ̀ kan bẹ́ sílẹ̀ láàrin Saheed Òṣùpá àti Pasuma Wonder, ẹ̀yìn Pasuma ní Ṣeun Ẹ̀gbẹ̀gbẹ́ wà Ní gbogbo àsìkò náà. Lẹ́yìn ọ̀rẹ̀yìn ni wọ́n ṣẹ̀ wá yanjú ìjà tó wà láàrin òun àti Saheed Òṣùpá. A kò tún lè má dárúkọ Rónkẹ́ Òdúsànyà, ẹni tí gbogbo ayé mọ̀ sí Flaky Ìdídowó, lára àwọn tí wọ́n jẹ́ onítíátà tí wọ́n sì nífẹ̀ẹ́ Pasuma púpọ̀ púpọ̀. Yàtọ̀ sí wípé a gbọ́ wípé ìfẹ́ ìkọ̀kọ̀ kan ti pa Rónkẹ́ Òdúsànyà àti Alhaji Pasuma Wonder papọ̀ rí. Rónkẹ́ Òdúsànyà jẹ́ òṣèré kan tó fẹ́ràn Alhaji Pasuma Wonder lọ́pọ̀lọpọ̀. Bí a bá sì ń dárúkọ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Alhaji Pasuma Wonder láàrin àwọn onítíátà, a kò lè má dárúkọ òṣèrékùnrin kan tí wọ́n ń pè ní Baraka. Ipa oníjàgídíjàgan, adigunjalè, ọmọ ọ̀ta, ọ̀rá ẹ̀sà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni Baraka fẹ́ràn láti máa kó nínú eré. Lára àwọn tó jẹ́ olólùfẹ́ Pasuma Wonder dọ́kàndọ́kàn ní Baraka ṣe, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun Pasuma a máa farahàn nínú àgbékalẹ̀ Baraka lásìkò tó bá wà lórí set. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn onítíátà nílẹ̀ yìí tí wọ́n jẹ́ olólùfẹ́ Saheed Òṣùpá àti Pasuma Wonder pẹ̀lú àwọn onífújì mìíràn, ṣùgbọ́n tí a kò ní lè láǹfààní láti dárúkọ wọn tán nítorí àsìkò. Àmọ́ ṣá o, a ní láti sọ kó tó di wípé a kádìí fídíò yìí nílẹ̀ wípé àti Saheed Òṣùpá àti Pasuma Wonder, àwọn méjèèjì ní olórin fújì tí ayé ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n sì ń léwájú láàrin àwọn ẹgbẹ́ wọn yòókù.